Ó ṣẹlẹ̀, Ìyàbọ̀ Ọjọ́ ti sọ̀rọ̀ nípa ìjà Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Ó ní èyí níkìlọ̀ tí mo fún àwọn méjèèjì tí Tóyìn kò tẹ̀lé. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà ni yóò sọ pé ó ń pàtó. Ẹ̀ ń bá fetí balẹ̀ yóò gbóhùn tẹ́yẹ oko ń sọ lọ́rọ̀ dà báyìí láàrin àwọn òṣèré ilé wa ní Ìyàbọ̀ Ọjọ́, Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Ṣé kìí ṣe tuntun mọ́ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn àgbà òṣèré méjì ní Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham níbi àfihàn ìdákọ́ńkọ́ tí wọ́n ṣe fún fíìmù Ìyàbọ̀ Òjó èyí tí ó jáde lọ́jọ́ kẹta oṣù kẹrin ọdún yìí. Ibi ètò náà ni Tóyìn Abraham ti lọ kí Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n tóṣèré tí wọ́n tún máa ń pè ní Lefty yìí kò dá a lóhùn, tó jẹ́ níṣe ló kójú sókè tó sì gbójú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan bí ẹni pé kò rí i. Ń làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀kò ọ̀rọ̀ sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé bó ṣe kọ̀ tí ò kí Tóyìn dáadáa níbi ayẹyẹ náà kò dáa tó, ohun yòówù tí ìbá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n o, òṣèré tí wọ́n tún máa ń pè ní Queen Mother yìí ti jáde síta, ó sì ti ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́, ipa tó ti kó láti rí i pé ìjà tó wà láàrin àwọn méjèèjì parí. Ó ṣàlàyé bó ṣe kúnlẹ̀ tó ń bẹ̀ wọ́n pẹ̀lú omijé lójú àti bó ṣe padà rí ìjà náà parí, àtòfin tó fi lélẹ̀ fáwọn méjèèjì lórí àjọṣe wọn lẹ́yìn tíjà náà parí tán. Nínú àlàyé tí òṣèré tí wọ́n tún máa ń pè ní Ìyá Àpèsì ṣe ló ti sọ báyìí pé fún ẹ̀yin tí ẹ̀ ń nàka àléébù sí mi, tẹ́ ń bà mí lórúkọ jẹ́, tẹ́ ń sọ̀rọ̀ burúkú sí mi, tẹ́ ń pè mí lóríṣiríṣi orúkọ tí kò ṣeé máa sọ, ẹ̀yin lọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wà fún o. Èyí ni yóò jẹ́ gbà àkọ́kọ́ àti kẹ́yìn tí màá sọ̀rọ̀ lórí ohun tó bá jẹ mọ́ eléyìí. Ọdún ti jìnnà tèmi àti Fúnkẹ́ ti ń ṣọ̀rẹ́ bọ̀, ṣùgbọ́n àwọn àsìkò kan wà tó jẹ́ pèmí pẹ̀lú rẹ̀ ní èdè àìyedè, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀bi eléyìí wá láti ọwọ́ àwa méjèèjì. Mo ti wá sórí ayélujára rí tí mo wá bú Fúnkẹ́ lórí fíìmù Tóyìn, bó tilẹ̀ jẹ́ pé ìgbésẹ̀ tó lòdì ni mo gbé lórí eléyìí, tí mo sì wò ó pé mi ò bá gba ọ̀nà tó dáa jù báyìí lọ láti ṣe ohun tí mo ṣe. Nígbà tó yá, èmi àti Fúnkẹ́ parí ìjà wa, a sì yanjú gbogbo ohun tó wà láàrin wa, ó sì di àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ. Gbogbo ìgbìyànjú ni mo ṣe láti parí ìjà tó wà láàrin Tóyìn àti Fúnkẹ́. Mo sunkún, mo kúnlẹ̀ fún wọn, mo bẹ̀ àwọn méjèèjì pé kí wọ́n gba àlàáfíà láàyè. Nígbà tó yá, àwọn méjèèjì jèbùrẹ́. Èyí lẹ fi rí wọn ní bí oṣù díẹ̀ sẹ́yìn táwọn méjèèjì ń bára wọn sọ̀rọ̀, tí wọ́n ṣe dáadáa síra wọn. Ṣùgbọ́n òfin tí mo fi lélẹ̀ fún wọn ni pé ẹnikẹ́ni nínú àwọn méjèèjì ò gbọ́dọ̀ búra wọn lórí ayélujára tóhunkóhun bá ṣẹlẹ̀. Àwọn méjèèjì ló sì ṣèlérí pé ohunkóhun tó bá ṣẹlẹ̀, àwọn yóò yanjú rẹ̀ láì jẹ́ kó dé ìta gbangba. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé nínú oṣù kejìlá ọdún tó kọjá, Tóyìn sọ àwọn ọ̀rọ̀ kan nípa fíìmù rẹ̀ tó wà ní sinimá, tó ń sọ pé ẹnìkan tàbáwọn kan ń gbìyànjú láti ba iṣẹ́ ọwọ́ òun jẹ́. Àwọn alátìlẹyìn rẹ̀ kan sì nàka àléébù sí Fúnkẹ́, ohun tó tún rúnà ìjà tuntun láàrin wọn sókè nìyí. Nípa ti The Return of Arinzo, ìyẹn fíìmù tí Ìyábọ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde yìí, èyí tó jẹ́ pé ó ti kọ́kọ́ ṣe é tẹ́lẹ̀, ṣùgbọ́n tó ṣe pé ṣe ló ṣe àwọn àtúnṣe kan sí i báyìí. Tóyìn Abraham wà nínú fíìmù náà ńgbà tó kọ́kọ́ gbé e jáde lọ́dún díẹ̀ sẹ́yìn, tó sì kó ipa pàtàkì níbẹ̀. Èyí ló ṣe yà àwọn èèyàn lẹ́nu nígbà tí wọn ò rí obìnrin náà nínú fíìmù tí Ìyábọ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde yìí. Ìrètí wọn ni pé ó yẹ kí Tóyìn náà wà ńbẹ̀ kó sì kó ipa tó kó lákọ̀ọ́kọ́ níwọ̀n ìgbà tí kì í ṣe pó kúkú kú nínú fíìmù ọ̀hún tó jẹ́ pó kàn lọ sẹ́wọ̀n ni. Ọ̀pọ̀ èèyàn ló sì ń torí èyí bú Ìyábọ̀ Òjó, wọ́n ní kò fẹ́ràn Tóyìn, ó ríyàwó lọ́dọ̀ Fúnkẹ́, ó sì kọ̀yálé, tí wọ́n sì ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí i, bó tilẹ̀ jẹ́ pé kò dá ẹnikẹ́ni lóhùn ní gbogbo àsìkò tí wọ́n ń bú yìí. Ṣùgbọ́n ní báyìí, Ìyábọ̀ ti ṣàlàyé pé ọ̀rọ̀ ò rí báwọn èèyàn náà ṣe ń gbé kiri. Ó lóun pé Tóyìn, ṣùgbọ́n òṣèré náà ló ní ó rẹ òun, òun fẹ́ lọ sí ìrìn àjò, òun ò sì lè dá fíìmù náà dúró dè é. Àlàyé tó ṣe ni pé nípa fíìmù The Return of Arinzo, ó yẹ kí Tóyìn wà nínú fíìmù náà, ṣùgbọ́n sọ fún mi pé ó rẹ òun, òun sì nílò láti rìnrìn àjò. Ní ìgbẹ̀yìngbẹ́yín ló sọ pé òun kò ṣe mọ́ o. Inú mi kò dùn sí eléyìí nítorí pé ohun tó ṣe náà ná mi lówó gan-an ni, ṣùgbọ́n mo gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ohun tí mo fẹ́ ṣe. Àní gbèdéke àsìkò tí a gbọ́dọ̀ fi yaṣẹ́ náà nítorí mo fẹ́ kó jáde lọ́jọ́ kẹta oṣù kẹrin ọdún yìí. Ó bẹ̀ mí, a sì tún gbàgbé rẹ̀, à ń bá eré àníyàn wa lọ. Kí n má purọ́, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí bà mí nínú jẹ́ gidigidi.
Nítorí pé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra wọn. Mo ti ṣe gbogbo ìgbìyànjú tí mo lè ṣe, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, mi ò ṣetán láti bẹ ẹnikẹ́ni mọ́ o. Mi ò sì ṣetán láti tiẹ̀ dá sí ìjà àárín wọn mọ́. Mo sì fẹ́ kí ẹ̀yin èèyàn gba ìpinnu mi yìí bẹ́ẹ̀. Nígbà tí àwọn méjèèjì bá ṣetán, wọn yóò parí ìjà tó bá wà láàrin wọn. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀ náà, mo sì nífẹ̀ẹ́ àwọn méjèèjì. Ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ nìyí táwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí í dá sí i, táwọn olólùfẹ́ Ìyábọ̀ náà sì ń sọ pé ṣáwọn tí wọ́n ń bú òṣèré yìí, tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí i, tí wọ́n sì ń sọ ohun tí ojú wọn kò tó nípa bí kò ṣe fi Tóyìn sínú fíìmù rẹ̀ ti gbóhun tó ṣẹlẹ̀ tí Tóyìn ò fi sínú sinimá rẹ̀. Wọ́n ní tí Tóyìn tàbí àwọn tí wọ́n ń bá a mójútó ìkànnì rẹ̀ yóò bá ṣe dáadáa ni. Wọ́n ló yẹ kí wọ́n sọ fáwọn olólùfẹ́ wọn pé kí wọ́n yéé bú Ìyábọ̀ Òjó, kó sì ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún wọn dípò èyí tó fi gbẹnu dákẹ́ tí kò sọ ohunkóhun. Wọ́n ní kò ná ní ohunkóhun láti jáde kó sì sọ pé òun lòún pinnu láti má kópa ńbẹ̀, eléyìí tí ìbá fòpin sí ọ̀pọ̀lọpọ̀ èébú àtohun tó tún lè fàjà láàrin àwọn òṣèré méjèèjì yìí. Bẹ́ẹ̀ làwọn kan lu Ìyábọ̀ lọ́gọ̀ọ́ ẹnu páwọn fẹ́ràn bó ṣe dúró láàrin àwọn méjèèjì tí ó sì ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni nínú wọn. Ìròyìn míì tí a kò tún lè fìdí rẹ̀ múlẹ̀ tí akọ̀ròyìn wa gbọ́ pó fàjà láàrin wọn ni pé lẹ́yìn tí wọ́n parí ìjà fáwọn méjèèjì tán, Tóyìn tún ń bá Fúnkẹ́ Akíndélé jẹ́ lẹ́yìn. Wọn láwọn tó sọ̀rọ̀ náà fún ló gbé gbogbo àjọsọ ọ̀rọ̀ náà tí wọ́n sì lọ́ọ́ gbé fún Fúnkẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti wà lọ́kàn Fúnkẹ́ sí òṣèré náà tí wọ́n ló fi hùwà tó hù lóde ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń sọ pé kìbá má ti ṣe bẹ́ẹ̀ rárá. Ká má gbàgbé pé ó ti ṣe díẹ̀ táwọn òṣèré méjèèjì kì í ti fẹ́ rí mi ara wọn láàtàn. Gbogbo ibi tóde bá ti pa wọ́n pọ̀ ni wọ́n ti máa ń yẹra fúnra wọn. Èyí náà ni wọ́n sì ṣe lásìkò tí Priscilla, ọmọ Ìyábọ̀ Òjó, ń ṣègbéyàwó. Àsìkò kan náà kọ́ ni àwọn méjèèjì jọ wà ńbẹ̀ kó tóó di pé ìjà náà parí, táwọn èèyàn sì rí wọn papọ̀ níbi àfihàn fíìmù Kìkì èyí tó pè ní Ginger. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń sọ̀rọ̀ nípa Fúnkẹ́ Akíndélé pé ó ní ìgbéraga, ohun táwọn tó súnmọ́ ń sọ ni pé súnmọ́ ni là á mọ̀ ṣe ẹni ni. Wọ́n lóṣèré náà kò fẹ́ ìwọ̀sí ni, àti pọ́pọ̀ àwọn tí wọ́n ń bú pó gbéraga ló jẹ́ pé níṣe ni wọ́n ń lara rẹ̀, tí wọ́n kàn máa ń sá sábẹ́ pé òṣèré yìí kì í bá àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, pàápàá jùlọ lágboolé fíìmù Yorùbá ṣe. Àwọn tó mọ Fúnkẹ́ sọ pé asínrín kọ̀wọ̀sí, ó ṣẹnu ẹ̀ tí ìbù lọ̀rọ̀ Fúnkẹ́. Wọ́n ní kò fẹ́ràn gbọ́ yìí sọ yìí, kì í sì báàyàn ṣe é, tó bá sì ń báàyàn ṣe, tó bá ti kúrò lẹ́yìn tọ̀hún, ibi tó bá ti ṣó dàárọ̀, ẹ ò lè rí i kó tún ṣe káalẹ́ ńbẹ̀, iṣẹ́ rẹ̀ ló kọjú mọ́. Ṣùgbọ́n àwọn kan sọ pé àfi kóṣèré náà rẹ̀ nílẹ̀ o. Wọ́n ní bí èèyàn méjì mẹ́ta bá ti ń sọ nǹkan kan nípa èèyàn, àfi kí tọ̀hún rọra ṣe, kóun náà sì ṣàtúnṣe, nítorí àtùpà kan kì í ríná rídìí ara rẹ̀. Wọ́n ló yẹ kó máa gbọ́ ohun táwọn èèyàn ń sọ nípa rẹ̀, kó sì máa fi ṣe àtúnṣe tó bá yẹ. Ní ti Tóyìn, òṣèré kan tó bá wa sọ̀rọ̀ lábẹ́ aṣọ sọ pé Tóyìn náà ní lọ́wọ́, ó sì dìsẹ́rù. Wọ́n ní afọ̀yàyà bo ibi mọ́lẹ̀ ní òṣèré náà. Wọ́n ló mọ bí wọ́n ṣe ń gúnyàn ní kẹ́sẹ́, tí ó sì wáá ṣojú fúrú bí ẹni pé nǹkan kan kò ṣẹlẹ̀, tó sì wáá jẹ́ pé ẹni tó gún ní nǹkan làwọn èèyàn yóò tún máa bá wí. Òṣèré yìí ní Tóyìn fẹ́ràn kó hùwà tí ò dáa tán, kó tún máa wá ṣe bí ẹni pé òun ni wọ́n fìyà jẹ. Onígbà táro kà ń ro tiẹ̀, kò sẹ́ni tó rí i. Nígbà tó níyàn wá ń gúnyán tiẹ̀ làwọn èèyàn ń pariwo. Òṣèré náà ní Fúnkẹ́ ní tiẹ̀ lọ́wọ́ lóòótọ́ o, ó máa ń bínú, ṣùgbọ́n kì í jíjẹ ẹ̀bi. Ṣùgbọ́n ní ti Tóyìn, ojú ayé pọ̀jù fún un, ó máa ń fẹ́ tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Ẹni tó bá sì ń fẹ́ láti tẹ́ gbogbo èèyàn lọ́rùn kò ní tẹ́nikẹ́ni lọ́rùn lópin rẹ̀ ni. Ṣá o, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì ni wọ́n ti ń sọ pé àwọn fẹ́ràn wọn, yóò sì wà wọn kí wọ́n parí ìjà tó wà láàrin wọn, kí wọ́n gba àlàáfíà láàyè, nítorí bá a bá jàjà kan tá a kò parí ẹ̀, ìgbà wo la tún fẹ́ẹ́ jà míì?